Ọdún ọlọ́jọ́ dé, akégbàjúre.
Aṣọ lọ́jọ́ lè fẹ̀ akégbàjúre.
Aṣọ lọ́jọ́ lè fẹ́ akégbàjúre o.
Àwa ẹgbẹ́ Yèyé Gbọ́baníyì Oòduà bẹ̀rẹ̀ látòrí Chief Yèyé Bọ́lá Títọ́ Àkànkẹ́ Ọláọbájú, initiator, ẹ̀kẹjọ Ìyálòde Ilé Ifẹ̀, Chief Yèyé Kẹ́hìndé Ọ̀làdìní Báńgbóyè, Yèyé Àpèsìn Ọ̀tún Èkìtì, former president, Yèyé Ajia Táírà Rónkẹ́ Ọ̀làdìní, president, Chief Yèyé Táyé Ọ̀làdìní Ọláwálé, Yèyé Mẹ̀sọ́ Ọ̀tún Èkìtì, general secretary, Yèyé Fọláṣadé Adémilúyì, social and PRO, Yèyé Jùmọ̀kẹ́ Ìjíọdé, Yèyé Matilda Kẹ́hìndé Adénọlá, Olórí Yèyé Abọ́sẹ̀dé Àdùkẹ́ Awósúnlé, Yèyé Gúnwà of Ejesi Kingdom Ilé Ifẹ̀, Yèyé Mobọ́lájí Abíọ́lá, Yèyé Christiana Bámidélé, Ìyá Oòdùà, Yèyé Mary Olúwabámigbóyè Bruda, Yèyé Olúbùnmi Ọlágbadébọ̀, Chief Yèyé Sílífàt Ọlágbájú, ẹ̀kẹsàn Ìyálóde Ilé Ifẹ̀, Olórí Yèyé Fatima Àjọkẹ́ Ọládégà, Olórí of Àgbóyìland, àtàwọn orí adé ẹgbẹ́ wa, His Royal Majesty Aláyélúwà Ọba Olúfọlárìn Olúkáyọ̀dé Ògúnsanwó Tẹ̀ládé kẹrin, Alára of Ara Ìpẹ́ Kingdom, tó fi mọ́ His Royal Majesty Ọba Káyọ̀dé Adẹ́nẹ́kan Àfọlábí Atóyèbí kejì, Alápòmù of Àpòmù Kingdom, bàbá ẹgbẹ́ wa Ọ̀túnba Ayọ̀ Onítìjú, àtìyá ẹgbẹ́ Chief Dr Princess Tóyìn Kọ́ládé, Ìyálájẹ́ Oòdùà worldwide, pẹ̀lú royal adviser ẹgbẹ́ wa Chief Oyeyemi Orí Owó Sàrún Oòdùà. Àǹkí kábíyèsí Ọba Ọ̀ọ̀ni Adéyẹyè Ẹni Ìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, gbogbo ọmọ ìlú Ilé-Ifẹ̀ jákèjádò àgbáyé, tó fi mọ́ gbogbo ilẹ̀ káàrọ̀ òjíire pé àkú ọdún ọlọ́jọ́, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè èèpẹ̀, àmì àṣẹ. Aṣọ ọlọ́jọ́ akégbàjúre o. Olùkéde, ẹgbẹ́ Yèyé Gbọ́baníyì Oòdùà.